Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, amọ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbàlá ayé pátápátá, níbikíbi tí a ti ń gbọ́ wa, níbikíbi tí a ti ń wò wá, ojú yóò ní fọ́, etí yóò ní di. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tún ti dé o, tẹ́ ń pera wọn láwọn Islam alákatakítí. Arákùnrin kan mo fẹ́ wá mú wá kí wá gbọ́n tó wí. Ó lóun ìmọ̀ọ́mù kan lu kan, ó lóun tọ́lẹ́ẹ̀tì Ayílára. Àwọn ní Ayílára ní wọ́n láwọn ọmọ nìyẹn kan tí ń jókòó rẹ̀, ṣùgbọ́n sọ pé ó lọ́mọ tọ́lẹ́ẹ̀tì Ayílára lòun. Ó wá ń fi ẹ̀mí àwò ìfi yangàn lórí pé ẹ̀mí àwò òṣòṣà rí, ẹ̀mí àwò òní kankan pẹ̀lú òòṣà, gbogbo òòṣà ló ti kó dànù. Ẹgbẹ́ mo fẹ́ kẹ́ ẹgbọ́n tó wí ká tó lè sọ̀rọ̀ sí ẹgbọ́n tí tọ́lẹ́ẹ̀tì Ayílára lè mọ̀ mú wọn nílùú wọn, àwọn òkú mọ̀lúbi tó ti wá, ṣùgbọ́n àwọn ọmọlé Ayílára gan ni wọ́n láwọn òmò kọlẹ̀. Nígbà tó ní sọkọlẹ̀ fún wa, ó ní orúkọ wọn ni Imam tọ́lẹ́ẹ̀tì Ayílára. Ẹgbọ́n tí tọ́lẹ́ẹ̀tì Ayílára rí ká tó sọ̀rọ̀ sí.
Bóòlù olúwo sì ṣe wọn mọ̀ pé Ọlọ́run ní máa ń lànà fẹ́ ní tiẹ̀, torí pé irú tó ṣẹlẹ̀ sí yẹn tẹ́ ń dá lọ kàábà táwọn èèyàn máa tì í lọ́pọ̀npọ̀n, tẹ́ ẹ bí ajáda sùwádìí tẹ́ ẹ pọn lápá ara yín tí wọn ò máa gbá orí yín mọ́bẹ̀ bí wọ́n ṣe ń gbá orí àwọn yòókù, tẹ́yìn nìkan tẹ́ ń dá rìn káàkiri, kódà tọ́lọ́pàá kàábà tó ń tẹ̀lé yín pé bí ìní ẹgbà ní ẹgbà.
Tí ẹgbọ́n tó lè wí, ó kọ́ tọ́lẹ́ẹ̀tì Ayílára nípa àti dí Àyìndé lẹ́nu nípa mi àwòlé. Tí ẹgbọ́n tó wí, ó lóore tí Ọlọ́run ṣe fún yín tẹ́ ẹ dé yí Kàábà tí ẹ̀ ń kó síkẹ́rìtì tẹ̀lé yín kiri Mọ́kà, tẹ́ ẹ dé yí òkúta antewàṣùwàbù òkúta lẹ́tíkọ̀fù ajára tẹ́ ẹ pẹ́nu dá tí síkẹ́rìtì tẹ̀lé yín, tí wọn ò tì yín lọ́pọ̀npọ̀n, tí wọn ò gbá orí yín mọ́bẹ̀. Sípẹ́ náà tiẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń lọ bẹ̀ ẹ yàtọ̀ sẹ́ranko, wọn náà mọ́ tì yín lọ́pọ̀npọ̀n, ẹ lọ bí òkúta la Kàábà, ẹ mọ̀ lanu mọ́, ẹ mọ̀ pọnnu lámọ́. Ó ní wọn ò tí lọ́pọ̀npọ̀n. Àwọn ìjọba Sáúdí wọ́n kó síkẹ́rìtì tẹ̀lé nílùú ibi tí wọn ò ti pọ́n lé. Tí ẹ̀ tún mọ̀ tàn wá ni ní ìtaari ibo ni ó ti náà ti kó síkẹ́rìtì tẹ̀lé lọ́ọ̀ di òkúta tẹ̀ lọ́mọ ó tún fòkúta yẹn gàn ẹ̀ ńlá ojú òkúta ètò fi yẹn gàn ẹ̀yìn kìíní kí ló tẹ̀ mọ́ tán ṣé káàdì sọ pé àwọn ará bí ẹ ti wà ní mugun wípé àgbọ̀n sáwọn tá a tún wà ní íńtánẹ́ẹ̀tì tá à ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn náà tún gọ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ó sọ pé ẹ̀mí àwò wọn kò security tẹ̀lé kiri Saudi. Gbogbo fídíò tí ẹ̀mí àwò ṣe kò sí ìyẹn tí security Saudi ti wà lẹ́yìn ẹ̀. Nígbà tó lọ lé òkú tó lọ lákúta, wọ́n ń gbá ọmọ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ báyìí ni, kò yà kò special. Ibi làwọn ti rò pé ká pọ́nlé, ká wò, ká fojú ọba wò ó, ká fojú èèyàn gidi wò ó, ṣùgbọ́n fúnra àdá ní òpèrè rẹ̀ rú nígbà tó pọmọ pera rẹ̀ lọ́mọ tí wọ́n máa torí ẹ̀ bọnú Kàábà tí wọ́n máa ti ẹnu ẹ̀míà náà lè mọ tẹnu ẹ̀ bọ́bẹ̀. Kì í sọba alẹ̀ bàbá tiwa, kì í sọba alẹ̀ yìí. Mo dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ íńtánẹ́ẹ̀tì, ká dúpẹ́ lọ́wọ́ social media. Ojú ti la ṣé àwọn mùsùlùmí rẹ̀ kọ́ ni? Àwọn ọ̀rọ̀ kọ́ rẹ̀ pé tí ẹni tó lè bá pé jẹ́ mùsùlùmí tó bá gbọ́ òun gbọ́mọ̀ pé ó dà pé ó yóò mọ̀ pé tó bá sì tẹ̀lé àwọn ẹbí yìí orí òun ò pé. Ẹni tó ti lọ sí UK, tó ti lọ US, tó ti lọ sáwọn ìlú tí wọn ò fi Islam dá, tó wá ń gbọ́dọ̀ táwọn dìde ń sọ, yóò kọ́ mọ̀ wọ̀ bí wèrè ni, yóò mọ̀ pé ní kọ̀ǹpùp, yóò mọ̀ pé àwọn eléyìí ní kọ̀ǹpùp gẹ́gẹ́ bí olùfẹ́ òtẹ́ yìí sọ. Ṣé ẹ ti gbàgbé ni? Tẹ́lá ti gbàgbé máa rán yín létí ní ilẹ̀ yìí lè láwà táwọn bàbá kan sọ pé ẹ láyé àtijọ́ àwọn bàbá wa kan wà ẹsẹ̀ ń filẹ̀ lọ́mọ́kà. Àwọn èèyàn béèrè lọ́wọ́ wọn pé bóòlù ẹ sì fẹsẹ̀ lọ́mọ́kà nígbà wa dé yìí.
Wọ́n dá òkun papọ̀ kọjá ni.
Ẹ máa gbọ́, ẹ mọ́ ti gbé mi rè aláwọ̀ kan lọ́kọ́ ló ń gbà yẹ nígbà tá àwa níta àwọn kéré àwọn béèrè lọ́wọ́ pé àjọ ẹ gbọ́ nígbà tá àná gbọ́n pé bóòlù ẹ sì fẹsẹ̀ yìí lọ́mọ́kà.
Wọ́n gba short cut.
Ẹjọ́ yín tẹ́ lọ́mọ́kà rí, tẹ́ bá wọ bàálù láti Nàìjíríà bí lọ́mọ́kà, how many hours lẹ́mọ́ lò lórí bàálù gan?
From Lagos to Abuja, less than 40 minutes ni tẹ́yìn bá wọ bàálù. Tẹ́yìn bá fẹ́ ní Lagos to Abuja lórí ilẹ̀, èlò rárá, yóò lo 13 to 15 hours lórí ilẹ̀. Nígbà àwọn kan wá dé, wọ́n wá sọ fún wa pé àwọn àbáwá kẹ́tì dá Mẹ́kà, wọ́n ní sẹ́lárí ẹnì yẹn kò question wọn láti gbà yẹn. Nígbà táwa dé lásìkò question wọn yìí, mo ń sọ rí, ẹlòmíì tún gbàgbọ́ pé àwọn àbá kan wà tán ní sọlọ Mẹ́kà. Kí ló dé tẹ̀ ń parọ́ fún wọn láti jọ yìí? Sáà mùsùlùmí tẹ̀ ń parọ́ fún sáwọn ní òde dánú rò ní kẹ́yìn pẹ́ ẹnìkan lọ́nà ìjọba Mẹ́kà ó ní sọ ó wá gbà táwọn ń já ọ̀rọ̀ wọn, wọ́n máa sọ fún wa pé ẹ tó bá ti rìn díẹ̀, wọ́n wọ mọ́tò díẹ̀. Wọ́n á bèrè pé wọ́n ti gba orí rẹ̀ sí, wọ́n ní wọ́n gbé kenó. Wọ́n sì jẹ́ kéèyàn rẹ́rìn kó mímí ọjà ìwọlé yìí, wọ́n ní wọ́n gbé kenó gborí rẹ̀ sí. Wọ́n ní àtúnṣe àwọn àbá ní sọlọ́mọ́ká, kódà àwọn àbá tó wà wọ́n gbé kenó.
Ibo wọ́n ti rí máàpù?
Ẹ ti àdúró tí ìbá ti àgbẹ̀ ní sọlọ́mọ́ká.
Ta ló ń júwe fún wọn?
Tí àwọn kẹ́mú kẹfẹ́ kẹ́ mọ̀ pé irọ́ yẹn ti ọjọ́ ọ̀rọ̀ ti pẹ́, táìpẹ́ ọjọ́ ọ̀rọ̀ ti pẹ́, tà sí ń jáde sí tẹ̀sí ní pòótọ́ ni àwọn èèyàn lè ronú. From Lagos to Abuja, ká sọ pé 14 hours. Bàálù ní láàrin 30 minutes, plane ní 15 hours ní láàrin 30 minutes. From Nigeria to Saudi Arabia, how many hours ni? Ọ̀ya, tí plane bá lè ní 30 minutes, tí plane bá lè ní 15 hours láàrin 30 minutes, ẹjọ́ ní tí bá lọ Mọ́kà, ẹ lọ ka yáwá sí tó wà mẹ́, kẹ́wàá ka yọjọ́ tí ó fi rìn nígbà tí àbídé Mọ́kà gan tó wà lọ́dún kò ní dé lọ́dún. Yorùbá, Áfíríkà, Áfíríkà, àwa ṣé sáàgọ̀ ni àbí wọ́n tàn wá? Àgọ́ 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 ọlọ́run àgọ́, ṣùgbọ́n wọ́n ti tàn wá jìnnà ni. Dísí mo ní sọ̀rọ̀ yìí sẹ́, àwọn kẹ́sì gbàgbọ́ pé àwọn bàbá kan fi ẹsẹ̀ rìn lọ Mọ́kà. Wọ́n ní wọn nígbà táwọn ń gbọ́n, táwọn ń béèrè lọ́wọ́ wọn sọ pé wọ́n ò rìn díẹ̀, wọ́n wọ kélò díẹ̀, wọ́n gbé kélò wórí rẹ̀ sí.
Tó bá lọ kò ní dé.
Pẹ̀lú mọ̀ jìnnà táwọn àmọ́ nísìn, bí ìbá lóun fẹ́ sọ̀rọ̀ Mọ́kà, kò ní dé, kò ní dé. Nígbà táwọn tó ń gbọ́ táwọn ń béèrè lọ́wọ́ wọn ní wọ́n rìn díẹ̀, wọ́n wọ mọ́tò díẹ̀, wọ́n tún gbé kélò díẹ̀. Fẹ́ gbọ́ bọ̀ nígbà kan wọ́n kọ́ gbé wá pé wọ́n ní sọ̀rọ̀ Mọ́kà ni, mo wọ mọ́tò kankan mo nígbà táwọn ti ń já wọn pé sọ́ni sẹ̀gbánú rẹ̀ sí ni, wọ́n ní sẹ̀gbánú òkun, wọ́n á pé wọ́n rìn díẹ̀, wọ́n wọ mọ́tò díẹ̀, wọ́n gbé kélò díẹ̀. Tẹ́ máa wá dé, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ Mọ́kà wọn àmọ́ sọ olè lè náà ń sọ yìí níbi tí mo social media alájúdé yìí, ó sọ fún wa pé nígbà àbá yín dé Mọ́kà, wọ́n wá kó security Mọ́kà wá lọ lẹ́yìn ẹ̀. Ẹ ronú sáwọn ọmọ, ṣé àwọn ọmọ 90s 80s lẹ́yìn kò sí wà láyé sí ni? Àwọn tí ti gbọ́n, àwọn àbá wọn ti parọ́ fún pé àwọn kan sì gbá wọ́n ṣàwo, àwọn àbá wọn ti parọ́ fún àwọn kan ní sọ̀lọ́ Mọ́kà. Ayé ìgbà yẹn náà kọ́ lélẹ́yìí. Ẹ lọ rí pàkéjì rọ yẹn kó bá standard sí mu. Àwọn ọlọ́pọ̀ tá a mọ̀ já mo sì ń já tipẹ́tipẹ́ tí wọ́n lẹ́sìn ọdún pé kẹ́ lọ tì mẹ́wọ̀n pé báwa ti ẹ̀gbẹ́lẹ̀ ilẹ̀ ìbí kò ní sọ̀rọ̀ mọ́. Kò sí nǹkan tẹ́lẹ̀ sọ fún mi tí mi ní sọ̀rọ̀ mọ́. Irọ́ yẹn náà làwọn fẹ́ máa já. Àsọ̀rọ̀ ní adé social media, gbogbo ẹ̀sìn ṣe Mẹ́kà là ń wò. Àgbà tẹ́lẹ̀ yóò rí tí tọ́lẹ́tì ayélujára dé, tí tọ́lẹ́tì ayélujára bá sọ fún pé bàbá àwọn ẹ̀mí àwò mo kó security tẹ̀lé Mẹ́kà ni, bẹ́ẹ̀ ni kì í ṣe ìwú ajára àtẹ̀wọ̀ jáàbù lóyún wá ṣe ẹ sáà gbádùn. Àwọn aláìmọ̀ parọ́ fún àwọn ọmọ 90s, àwọn ọmọ 90s, 80s tẹ̀ parọ́ fún yẹn náà ni mo parọ́ fún. Àwọn àti ti gbọ́n gbẹ́nu dídí sọ ẹlẹ́nu wàlàwàlà tọ́lẹ́ẹ̀tì ilé ayélujára ẹ̀jẹ̀ tí a ti gbọ́n tí dídì níwí kó mọ̀ jẹ́ tún dúwà kárí ìdèwé ìjọ.
Àwọn tí wọ́n bá jẹ́ ní Ọlọ́run nìkan lọ́lọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fún. Olúwo sẹ́yìn ń wò yìí o, ẹ̀yin lẹ́yìn kan ń wò bẹ́ẹ̀. Àwọn ọrú olúwo làwọn Zainul Abidin ọmọ ọmọ àná Muhammad. Tó ṣe pé ilé tí gbogbo yín wá tàwáàfù yìí dáa mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọ̀dà yín lákẹ́. Torí pé àlẹ́hẹ́lì àwọn ọmọ ọkọ mọ̀, kódà jẹ́ ara àwọn ọmọ àlè tí wọ́n ń wò pé èwo ni tolúwo ṣe lè tó báyìí, àwọn náà mọ̀ pé èèyàn lolúwo ìlara ló débẹ̀. Títí máa yẹpẹrẹ ọba nìbọ̀rìṣà. Ẹ parẹ́ láàfin yín kẹ́ ẹ lè rápọ́nlé tí olúwo rí.
Ẹyọ ẹ méjì tí ó sọ̀rọ̀ jiyàn. Ó nínú tí máa ń yẹpẹrẹ ọba ní bọ̀rìṣà. Inú tí máa ń yẹpẹrẹ ọba Ní bọ̀rìṣà. Gbogbo ẹ̀yìn ọba yòókù, ẹ pa bọ̀rìṣà rẹ. Ní tí débi tí ẹ pa bọ̀rìṣà rẹ ní tuntun máa yẹpẹrẹ ọba ní bọ̀rìṣà. Kí náà ń pè lọ́ba? Adé orí ọba ta ló ní? Ṣe bó sà ni? Àfi tí àbá rẹ míà tó ń sọ yìí, àfi tí ó bá ládé lókù. Tó bá ti ládé, adé tó ní adé àwọn òrìṣà ni, adé òrìṣà ló ń dé. Òun náà fi ń pe kí tiẹ̀ ní bẹ lẹ́yìn ọba tó ń pè lálẹ́ ìbàgàn. Adé tó ní adé òrìṣà ni náà fi ń pe ní ọba aláṣẹ igbákejì òrìṣà. Àyè bẹ́ẹ̀ ń ṣe ní wọ́n parí òrìṣà rẹ o. Ṣùgbọ́n àlẹ́ burú jù tó rà mọ̀ pé ẹ̀yẹ sórí adé orí yín kì í sórí adé, orí ibú lórí yín, orí ibú lórí yín. Tẹ́ pé adé lórí yín ni lẹ́yìn ní wá dé kẹ́hìn mọ́ sẹ́ni wàlàwàlà sórí adé. Sọ pé ọdún sọ̀rọ̀ yìí náà, tọ́lẹ́ẹ̀tì ayé rárá, ìwọ náà fẹ́ jogún kógún ni tọ́lẹ́ẹ̀tì ayé rárá lórí pàtàkì tán. Àwọn àlè pé tọ́lẹ́ẹ̀tì ayé rárá gan tó láwọn ọmọdé ayé rárá dìnnà rẹ pé èyí ṣe tọ́lẹ́ẹ̀tì àwọn gan, káwọn sápẹ́ tọ́lẹ́ẹ̀tì kálẹ̀ rí mú mi. Sọ pé oyè tí wọn náà fẹ́ jẹun, wọ́n fẹ̀yìn pọ̀ wọn náà wọlé ayé lára ni. Náà ṣe sọ pé orúkọ rẹ ìwọ náà fi pa rẹ pé èyí sọmọ ayé lára, ọmọ tọ́lẹ́ẹ̀tì ayé lára ni ọ. Ogunkógun tó lù fẹ́ jẹ tí Rasidi Àyìndé fẹ́ jẹ ní pàtàkì tán. Ogunkógun nìwọ náà fẹ́ jẹ nílùú ibi tó ti wá, tó rìn gbèrègbèrè tó fi dé ilé tọ́lẹ̀tì ayé lára, tọ́lẹ̀tì àti tọ́lẹ̀tì ayé lára bọ́ sórí ipò sífì mọ́ mu. Wọ́n fi ara tọ́lẹ̀tì jẹ sífì mọ́ mu. Ìdí nìyí torí pé wọn náà sọ ọmọ ọkọ tọ́lẹ̀tì ayé lára, táìpọ̀ ọmọ ọkọ ní ọní tọ́lẹ̀tì, ò ní bú odidi ọba àlú, ò ní sẹni wàlàwàlà sí, ò ní sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n fúnra àdá ní òpèrè ẹlẹ́rú àlẹ́yìn ẹrú ààrẹ yìí yín nílẹ̀ yìí tọ́lẹ̀tì ayé lára á padà yín ìwọ náà ní tó rọmọ ẹrú nìyàn, ẹrúkẹrú abilára lẹ́nu. Ipò ọba ipò òrìṣà ni, a sì yẹn pọ́n láàyè fáwọn ọmọ ọkọ ni, kì í sẹ́yìn ọmọ àlè dáadáa tẹ́kùrà yín dé. Mo kàn ní kọ́ sọ̀rọ̀ sẹ́yìn ni, ẹ gbọ́dọ̀ síwájú.
Ẹ̀yin náà bá délé ẹ̀kọ́ ṣàdánù ẹ̀ lè kú. Olúwo òkú ìhàlẹ̀ lásán ni wallahi.
Ẹ gbọ́ ibi abílà lè yìí, ó ní ipò ọba kì í ṣe ipò òrìṣà, ó ní ipò kọ́ bó mọ òrìṣà tó mọ̀ yọpọ̀ ọba ni. Ó ní tẹ̀yìn náà bá délé ẹ kó òrìṣà dànù, ẹ lè kú torí ẹ̀mí àwò ó kó òrìṣà dànù. Ibi mò ń lọnu. Ẹ dákun gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ wò ó, tẹ́ ẹ mọ̀ tán wò ó, tẹ́ ẹ fi Rasidi Àyìndé tẹ́ ẹ fi dé lórí yín, kì í sóni kì í sànà. Tí n bá ní kí n máa kà kí n máa kà, yóò ti close to 10 years. Ọ̀sán kan òru kan ló dé ló fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dọ́ máa lè mú wa lọ́wọ́. Gbogbo yín mo fẹ́ kẹ́ bá kẹ́ fa alábàlẹ̀ mọ́ gbá mi wà wòran yìí. Ẹni wọ́n kọ́ fẹ́ fi dímúlẹ̀ ni pé Rasidi ó sọ̀rọ̀ rẹ̀ dọ́ máa lè mú wa lọ́wọ́ lọ́sàn kan òru kan ni. Ó wọ̀ pẹ̀ bí wọ́n ṣe gbóra ọba fún un. Ṣùgbọ́n sẹ́yìn pé ìwà tí ẹ̀kú ní filẹ̀ jìbìtì ní mọ́lù kékeré gbogbo òlu nígbà US náà. Ẹ sáà ìròyìn tán gbé jáde bí wáyé nínú newspaper ẹ máa bá ń fi sí tó wà tọmọ ọba wọn lọ́hùn nílùú èèbó tí wọ́n lu jìbìtì kí tán dá wọn lẹ́wọ̀n tán san wọn lówó. Jìbìtì gbájú ẹ̀hún náà ló wá lò fún wa ń bì. Mo ń fi dá yín lójú pé Rasidi Àyìndé ó ṣàwọn orò tó yẹ kó ṣe bí ò tiẹ̀ ṣe pé sẹ́yìn pé orò náà wọ́n ti ń kọ́ tiẹ̀ báyìí, wọ́n ti fẹ́ mọ́ ti ọ̀làjú bọ̀. Rasidi Àyìndé ó jẹ jíjẹ, ó jẹ mímu, ó wọ wíwọ̀ kó tó dípò ẹ̀míà tó pera rẹ̀ o. Fọ́nrán kan wà tí ń fi hàn yín pé tòótọ́ Rasidi Àyìndé gbogbo tí wọ́n ṣe ní í ṣe lójijì tó rówó ló sọ àìdọ́màlè mọ́ wa lọ. Fọ́nrán kan wà tó jẹ́ fọ́tò bó ṣe gbé ìpèsè dání ni, ó gbé dání báyìí ni.
Mo sì gbé pèsè dání nìyí. Nígbà tẹ́ bá wá sọ̀rọ̀ rẹ̀, kò wá sáàfà tí ó sọ̀rọ̀ bí tó ti gbé pèsè dání, tó gbé dání báyìí tí ò bá yìí sì rí. Kò sáàfà nǹkan tí sọ gbó tí ó sọ̀rọ̀ nípa owó fọ́tò bí tó ti ṣe nǹkan ṣẹ̀ṣẹ̀, tó ti ṣe gbá, tó ti ń ṣàwo nípa ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ àlè ti wọlé wa, ó wá kó bá sì fọ̀ wọ́n jáde. Ó pretend, ó dígbọ́n, ó díbọ́n, ó díbọ́n bí ọmọ ọkọ tẹ́ ẹ joyè. Ó wá joyè tán, ó wá rówó sẹ́yìn pé ẹni tẹ́bi ń pa ní owó ní wá, owó tó ní ló fẹ́ yí lórí, fẹ́ sọ́dọ̀ máa lè. Ṣùgbọ́n yìí àfọ́ ọmọ àlè yòókù tẹ́ ẹ̀sẹ̀ ní wàhálà wàhálà bí ẹnu wòrè kan tí wọ́n langi lórí yìí. Ibi tó ti gbé ìpèsè dání, ẹ̀yin ẹsẹ̀ fi bẹ̀ sọ̀rọ̀ sí. Káípẹ́ yìí náà ṣe hypocrite àbí kí náà máa ń pè yín ni. Ó yẹ ká ẹ mú fọ́tò mi tó ti gbé pèsè dání, kẹ́ ẹ pé à ìwọ Rasidi Àyìndé o, ẹ ṣe mùsùlùmí o. Káípẹ́ tó lè gbé pèsè dání bí o lè ṣètùtù báyìí, o lè ṣètùtù báyìí, o lè ṣètùtù báyìí, ẹ sọmọ ọkọ. Bẹ́ẹ̀ bá tún gbàgbé, Rasidi Àyìndé sọ pé kẹsì fá lóyún òun o, ṣùgbọ́n àwọn babaláwo kan lè wá sí ààfin, wọ́n sì dọ̀bálẹ̀ báyìí, wọ́n sì ń sáwá fún Rasidi Àyìndé, ó sì ń sàṣẹ, ń sàṣẹ, ń sàṣẹ, ń sàṣẹ. Talẹ̀ntàn ṣé tẹ bá ta mùsùlùmí òkú ẹgbẹ́ yín, ẹ mọ̀ tàwa náà ni. Ẹ ṣe àwọn kẹsì bá ta mùsùlùmí ẹgbẹ́ yín ti pẹ́. Àwọn àbá yìí kan ní sẹ̀lọ́ Mẹ́kà sẹ́gun mọ́sọ́lẹ̀ kan bí a ti gbà tàwọn lọ́ọ̀dẹ tó yù ti là láwọn pé kò yẹ sí kẹ́yìn oníṣẹ́ lọ Mẹ́kà jọ́ni tí jọ́ni tí ẹ 6 hours, tí ẹ 7 hours. Ìgbà táwọn àdé làwọn èlójú pé irọ́ ni wọ́n ń ṣe lọ Mẹ́kà. Ghana gan ṣe ní ṣe lọ. Ẹ̀mí yóò fẹ́ gbọ́. Ẹ ti parọ́ yẹn, ẹ ti parọ́ yẹn, ẹ ti parọ́ yẹn. Irọ́ mi tún lélẹ́yìí nísìn. Ẹ̀ń tá a rí tó gbé pèsè dání tó ṣẹbọ. Kò sí ọdún eégún wo ti jáde lọ́dún yìí. Eégún wo jójó lé ọba. Ó déjé lé ọba, ọba sì jáde sí wọn. Ẹ̀ń tẹ́yìn sọ pé mùsùlùmí ni o. Tó ayé gbọ́dọ̀ yìí mùsùlùmí náà pé ó yẹ kẹ́hìn kó wá lù yín jìbìtì ni. Ó fẹ́ fi yín pawó. Àwọn kankan wà tó jẹ́ nǹkan ṣẹ̀ṣẹ̀ tí ń ṣe lọ́dọọdún tí wọn ò bí ìyá rẹ̀ dó mọ́ ṣe. Wọn ò bí ìyá rẹ̀ dó mọ́ ṣe. Àbí sẹ́nu pé táyé kẹ́yìn fẹ́ jọ wá náà ojú lásán ni, ẹnu bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n ti rí ẹni tẹ́bi ń pa, gbogbo ọ̀nà tẹ́bi fi ní pa ni ó mọ̀ san. Ẹ̀yin tẹ́yìn náà sì wá ẹ̀yin tá a jẹ́ olólùfẹ́ òtítọ́ tẹ́yìn sí dandan, ẹ̀yin ó mọ̀ pé ebi ń pẹ́lẹ̀ ní fi ṣe ti ń ṣe. Wọ́n á sọ pé ẹ Olúwo ṣe ó kó sàdánù nǹkan kò ṣe. Ẹlẹ́rìí kọ́dù àfihàn Olúwo kẹ́ni kọ́dù láti ẹnu géètì bí àná ibi ojúbọ̀rìṣà kan àbójú ibi kankan bẹ̀ tó jẹ́ nǹkan sàbáyé tí wọn ò sì bí dáa kó lọ wú dànù. Ìdí Ògún tójúbọ Ògún ó wà láàrin gbùngbùn Ìwó, Ràṣídì Ògún lè mọ̀ débẹ̀, wọn ò sì bí dáa kó lọ wú dànù, ẹni kó lọ wú dànù. Ojúbọ Èṣù wà ń bẹ̀, ṣé mo lè ka ojúbọ Èṣù tó wà ní Ìwó ni, ẹni kó lọ wú dànù. Ó ṣe àdìpẹ́ ẹ̀pọ̀n tí wọ́n bá sọ̀rọ̀ Sáúdí, wọ́n bá sọ̀rọ̀ ilẹ̀ Lárúbáwá, ẹni kó lọ wú dànù. Tó ayé dànù tán, àwọn babaláwo tó wà ń wò kó lé wọn dànù. Torí èmi kú bóládúró eégún wò, wọ́n sì ṣe ó láàrin ní gbọ́mọ́ kan sí, wọ́n jó déwájú rẹ̀. Ṣùgbọ́n ìyá aráàta ìwọ táyé pé wọ́n ní oyè tọ́lẹ́ẹ̀tì ayílára tó fẹ́ jẹ gan ó rí jẹ́, wọ́n lé ọ̀dànù ní. Wọ́n sá àwọn ìmáàmù káàkiri, wọ́n sá bá ọ náà bẹ̀bẹ̀ kí iṣẹ́ ó mọ̀ gbé, wọ́n mọ̀ pé o ti náwó, o ti fún wọn lówó, o ti fowó dí wọn lẹ́nu. Ìwọ wà láwà láyìí ìwọ náà wá sọ pé GSS 3 ni mo ti ń jẹ yìí, mo ti ń ṣe gbákẹ́, mo ti ń ṣàwó kẹ́. Iṣẹ́ yìí tán fẹ́yìn pọ̀n wọlé, ẹ̀yin ọmọ Fúlàní ẹ wá ti rí àyàn tí ń ṣe mítìnì bẹ́ẹ̀ sì gbalẹ̀ Yorùbá. Lọ́dún mẹ́rin nígbà fún yín, fóònù nígbà fún yín, ìgbádùn mẹ́rin nígbà fún yín. Ṣùgbọ́n àwọn parọ́ fáwọn àgbẹ̀ ayé mọ́. Bẹ́ẹ̀ bá yín sọ tiyín fáyé, àwọn ló mọ̀ sọ tiwa fáyé. Àwọn ayé wà jókòó fún àwọ̀ ìtọ́jú òtọ́nù tàwa méjèèjì. Ẹ̀ka yìí sọ ni pé Rasidi Àyìndé ti wò ó, ẹ sọ wípé ó ti wó bójú bo sàdánù, kódà ó ti gbá, ó ti sàwó, irọ́ sì ni gbogbo ètò wà láàfin rẹ̀. Ẹni ọkọ̀ wo Kó lọ wójúbọ Èṣù tó wà láàrin gbùngbùn wò, kó wọ́n wójúbọ Ògún tó wà láàrin gbùngbùn wò, kó lọ wú gbogbo ẹ̀. Táyà wú tán, kó láwọn babaláwo dànù, kó lọ́ọ̀ fẹ́ ni wọ́n wò mọ́. Ẹ̀ńtẹ́ yìí ń sọ yìí, babaláwo tún wá, wọ́n tún sáfá fún ó ní fáfá ló fò oúnjẹ, wọ́n sì ń pè fá fún, ó sì sàṣẹ, ó sì sàṣẹ. Kó tẹ̀yìn kíní ìrí báyìí, ẹ sì mọ̀ pa fún gbogbo ayé. Ẹ tí ẹ tún mọ́ tó wí síwájú.
Wàrọ̀ bèrè káàbà ìhàlẹ̀ tí ò ní túmọ̀ rárá. Ẹ̀yin ẹdínlé ẹ̀kọ́ sáàtẹ̀ dànù ndí ẹ̀ṣẹ̀ lè sí. Àdúrà náà láàmú ṣe tọ́lọ́wọ́n ọmọ gbé lékè. Ọlọ́run ti ń gbólúwò lékè.
Ṣé ẹgbẹ́ ohun tó wí? Ó ní ẹgbẹ́ ẹ̀kọ́ ṣàìdáta, kò sí yálẹ̀ kankan, olúwo òkú. Èmi ò tí ẹ̀mí tó ń sọ nú àwọn olúwo tó láwọn olúwo kan ti wà tó ti wà lánàá, èmi tó ń sọ bẹ́ẹ̀. Ó ní kò sí ìyẹn kan tí ó ṣe yín tó sọ pé olúwo náà òun náà kó sáàtà. Èmi mọ̀ olúwo tó kó sáàtà, àwọn olúwo àánú kó sáàtà, tòní náà sì kó sáàtà. Ràṣídì Àyìndé ni máa sọ pé òun fẹ́ kó sáàtà. Ìwọ ẹlẹ́nu wàlàwàlà, tọ́lẹ̀tì tọ́lẹ̀tì ilé ayé lára. Bàbá yá gbé mọ́ kèfèrí tó lóun kó sàdànù, òun ṣe gbá, òun ṣàwo, níbo ló wà lónìí? Ajágbé mọ́ kèfèrí, níbo ló wà lónìí? Tí bẹ́ẹ̀ ti tiẹ̀ ti ti pa. Bàbá mi akéwì yìí, akéwì ilẹ̀ Ìbàdàn, kíní ká Adépọ̀jù kámọ̀mọ́ dákọ, tí bẹ́ẹ̀ padà fọ́ lójú ni agídí ní Ìsìlámù, ẹ̀kọ́ sàáta ẹ̀mọ́ sì ṣẹ̀ṣẹ̀ mọ́ nígbà tí wọ́n fọ́jú ẹ̀kọ́ lẹ́yìn ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì, àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára ẹ̀ ló tún pọ́nlé. Ẹ wọ àwọn èèyàn tẹ́ ẹ ti fi agídí ní Ìsìlámù yín báyé wọn jẹ́ nígbà kún kọ́yìn sísẹ̀sẹ̀. Bí wọn náà bá jáwọ́ lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tó gbé dání, ẹ wọ́n gbọ́dọ̀ fi wọn náà pìtàn ni ṣẹ̀ṣẹ̀ yóò fi yín pìtàn. Ọ̀gá rẹ̀ tó sì ń gbé lẹ́yìn rẹ̀, Ràṣídì Àyìndé, ń ṣẹ̀ṣẹ̀ sí lẹ́yìn ìwà afọnú gbangba, ṣùgbọ́n wọn ò mọ̀ pé n tó ń ṣeun n tí ń bi ní òbí ni. Àwọn ògbúdọ̀ sọ̀rọ̀ jù torí nígbà n tí ń bi ní bá dé, kó wọ́n sọ pé àwa là sọ kún àmọ́ wọ́ wa. Ṣùgbọ́n tí n fi nǹkan kan yí ọ ni pé kò dojú ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn, ń súnmọ́ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn, àwọn abaláwo wà lẹ́yìn ẹ̀ lẹ́yìn, àwọn ṣẹ̀ṣẹ̀ wà lẹ́yìn ẹ̀ lẹ́yìn tí wọ́n dúró tì í. Àwọn náà láwọn abẹ́ pé ẹ sáré tí ń ṣe tóun bá ṣe lè tó bá mú jẹ, àwọn kan náà ń bọ̀ tí wọ́n tún ṣe tó ju eléyìí lọ. Kì í ṣe àwọn alágbìjà ẹni kékeré ìgbìjà ìwọ̀, kì í ṣe àwọn alágbìjà ìwọ̀, kì í ṣàwà àwọn olúmọlé gbìjà ara fúnra wọn. Ṣùgbọ́n tóun ṣe láti fi ṣèrújú ni pé yóò lè sọ sá kúbẹ́kúbẹ́kúbẹ́ lẹ́yìn. Àwọn kan ti gbowó fún lọ́wọ́ rẹ̀ lẹ́yìn, wọ́n sì fá fún wọ́n á bá sọ̀rọ̀ tí ń ṣàánú wàlàwàlà tó rárí bí wọ́n ti ń súre fún láàfin, tán sàfá fún láàfin, tó sì ń sàṣẹ àṣẹ àṣẹ, kò lóhùn ọ̀sàṣẹ́ o. Nígbà bá wá wí ìdìyàn alábọ̀là káì yíwà dé òun àròlé Olódùmarè tá ló rólé fún bàbá ẹ̀wọ̀n olóògbèsè tó rólé fún ìwà tó Olódùmarè ẹ̀ẹ́dẹ́gbá yìí rí ni tó sì mọ rólé fún òun àṣà wa ẹni mo sì wá sọ yìí, mo sì wá bàtà yìí níta pé làṣà nù tá a má sàwà tá a ń kọ́ yín lásà, bàbá tiẹ̀ Fúlàní ló kọ́ yín lásà. Àṣà tó sọ pé ó fẹ́ mọ practice ní tá ń kọ́ yín. Tẹ́yìn ìbá tiẹ̀ ronú kó tẹ́ pé àṣà wọ tiwa ń bì àti tàwọn òyìnbó kò sí papọ̀, àṣà tiwa ń bì àti Saudi sí papọ̀. Tó kékeré pé àṣà tẹ́yìn fẹ́ kọ́ wa, àwọn kan ló kọ́ wa, tán já àwọn rúmọlẹ̀, tán já àwọn tó ti lọ lọ́ kọ́ wa lásà wọn pé báyìí láti mọ̀ sí, báyìí láti mọ̀ sí. Ìdí ní tẹ́ pé tí wọ́n bá ti Saudi mu, tí Saudi bá ti English mu, pé wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n á sọ pé fẹ́ practice àṣà wọn láìsí tàwọn òrìṣà tàwọn rúmọlẹ̀ tó kọ́ wa lásà, ó fẹ́ tí ó sì fẹ́ practice tí wọ́n sọ. Ẹ̀yẹ jẹ́ àmọ́ òbọ̀ àwọn ò ní sọ̀rọ̀, àní ṣépè, ṣùgbọ́n ní wò ní gbòfo báyìí sọ ní lámà sọ.
Kò ní ìfẹ̀yìn náà lẹ̀. Ẹ wá wò ó ní ìsọ̀kalẹ̀ yányán. Gbogbo àwọn àfáà, pàtàkì jùlọ àwa ìmáàmù tọ́lọ̀ ń fún ní mẹ́mbàrí ìlú. Ẹgbọ́n tí bàbá wa àwọn wa alága tí wọ́n wí ní ìṣẹ́ náà jáde wọn pẹ́ o. Wọ́n ní ìgbà míì ń bẹ ọ̀rọ̀ ńlá lè jáde lọ́dọ̀ ẹni kékeré, ayé ò ní pàtàkì ọ̀rọ̀. Ṣùgbọ́n orí mímbàrí sẹ́yìn dúró sí orí mímbàrí ńlá tó tóbi pọ̀ ni. Ntọ́ bá jáde ń bì ó wúwo jàǹràn.
Gan ju ẹlòmíì lọ́sọ̀ọ́nbò míì lọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo ti ń ṣe útúbà bí ọdún tó lé ní 20, torí pé 1993, 1996, nígbà mo ń jẹ SS3 ni mo ti ń ṣe ìmáàmù tí mò ń kí jímọ̀ uninterruptedly títí di same. Kò síjọ́ jímọ̀ tí mi sí lórí mímbà láti 1996 dé.
Ṣe ẹgbẹ́ mi tọ́lẹ̀tì ayé dára tọ́lẹ̀tì ẹgbẹ́ mi wàlàwàlà láti 1993 ló ń ṣe lórí nígbà tó wà ní JS3. Àwọn wa ló ń ṣe lè mọ́mú fún náà kínú fún alẹ́ nù rẹ ti pọ̀ jù.
Àwọn ọmọ kíláàsì rẹ̀.
Àwọn kíláàsì wọ́n láwọn kíláàsì yẹn ló ń kírun fún àwọn student bíi tiẹ̀. Ayé wọn gbọ́ kọ́mọ JS3 ní 1993 gba pé lòun ti ṣe lè mọ́mú bọ́ lòun ti kírun. Àwọn dìde lọ́jọ́ ló ṣe ẹ̀rẹ́ díẹ̀ àwọn náà yẹn díẹ̀ 1993. Gbọ́ kílẹ̀ jìdá 1993, kílẹ̀ jìdá 1993. Ṣe rí ẹgbọ́n tó ṣe rí pé tí mùsùlùmí bá ti tó bá ti ń múlẹ̀ láti sọ̀rọ̀ di JYK, àwọn dìde yòókù tí a ti wí tá a rí wèrè ẹgbẹ́ olórí mọ́ńbọ̀rì, tá a rí wèrè ẹgbẹ́ olórí mọ́ńbọ̀rì ọ̀nà ẹ̀rẹ́ nígbà tó yẹ pé wọ́n mi ìlú tí wọ́n rí o. Àwọn ló ní pé kẹ́ni kó mọ̀ sọ̀rọ̀, kẹ́ni mọ́ lè béèrè question, kẹ́ mọ́ lè béèrè béèrè, kẹ́sì mọ́ lè takun tó ń sọ.
Láàrin àwọn afọ́jú, olójú kan ló ń jọba ńbẹ̀.
Abẹ́ kápẹ́ gbọ́ ẹ̀yin mùsùlùmí ẹgbẹ́ yín yòókù kápẹ́ yìí láfọ́jú, àwọn tó rí rí òpè bíi tẹ́lẹ̀ lápè láfọ́jú, sáà lè pàmò ẹ̀gírí láfọ́jú nígbà eléyìí ọmọ Fúlàní tí wọ́n sọ pé JS3 ló ń JS3 tí wọ́n gòrè dákọ̀ ara ẹ̀kọ́. Ṣùgbọ́n ìgbéraga pọ̀, ìgbéraga náà fẹ́ lè pò mí tó báyìí. Bẹ́ẹ̀ kábọ̀ bẹ́ẹ̀ àbá wa ọba àlùyìn kó sá dọ̀ sí.
Mímbà yìí nìkan máa ń yàtọ̀, ṣùgbọ́n pé mi ṣe útúbà ń jímọ̀ kàbí tí ì bá ṣe lé láti 1996 till date. Ẹ wá wojú ọmọ tí ń ṣe mọ́ kàn ṣe ni wọn bá wọn péréte wọn gbọ́, ṣùgbọ́n pàṣẹ mímbà yìí tó ṣe jàǹrán dé, ọ̀rọ̀ yẹn wá ń tẹ̀lé dáadáa ń débi oyè ó dé. Torí bẹ́ẹ̀, ẹ̀yin ìmáàmù ìlú, ẹ lo mímbà yìí dáadáa, ọlọ́run ó bí léèrè. Bàbá Olúwo málẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára o, mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wàrà pàjẹ́, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní àsínwín jẹ́, nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wèrè ń bọ̀, mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
Ṣe é gbọ́, ó tún dá ni ó ní àwọn ẹ̀míà, ó ní wọ́n mọ̀ ní nọ́mbà tí ò dá wọn lára. Gbogbo ẹ̀ má ti ń pè lọ́ba tí gbogbo ayé tí wọ́n fẹ́ nu ń kùn nọ́mbà tí ò dá olóńtó kún mọ́ fẹ́ kí gbogbo ayé mọ́ fẹ́ nu kùn yẹn, torí pé o ti ṣe tẹ́nì kò ṣe rí ni. Wọ́n sì ní tí wọ́n ṣe tẹ́nì kò ṣe rí, ojú orí tẹ́nì kò rí rí. Ẹja mọ̀ ò bọ̀ bí kúnú lóko bí tàkùté ni. Oníkúmọ̀ nọ́mbà tí ò dá mọ́ bàbá wọn la, bàbá yìí tó rí bútìkùn tí nọ́mbà tí ò dá títí ń bẹ lẹ́yìn ọ̀run rẹ̀ tẹ́lẹ̀, wàá sẹ̀ ní kúmọ̀ ní nọ́mbà tí ò dá mọ́ la. Ọba mélòó ni wọ́n mọ́ sọ̀rọ̀ rẹ̀ tí ó gbáyé mọ́ tún sọ tán mọ́ sọ lẹ́nu wọ́n ní mọ́ ní nọ́mbà tí ò dá mọ́ wọn la. Sáàgó gbogbo ó nọ́mbà tí ò dá méjì, eléyìí ẹlẹ́nu wàlàwàlà yóò jalè sí ìfìmọ̀ mu. Wèrè kejì rẹ̀ náà ó fẹ́ jalè ọba lóòlù ifọ̀ mọ̀ yọ wá o.